Yawm ẹ̀yin ìjọba tòní àhákàzá, ṣé báwọn tàná ti ṣe é nílẹ̀ yín náà ń ṣe?
Allah.
Ṣé báwọn tàná ti handle Nàìjíríà lè handle ẹ̀ ẹ̀yin tòní? Ṣé báwọn tàná ti pàṣẹ Nàìjíríà lẹ́yìn tòní ń pa? Ṣé báwọn tàná ti ṣòfin Nàìjíríà lẹ́yìn tòní ń ṣe? Sófin tẹ́ ẹ bá ṣe só mú yín, òfin tẹ́ ẹ bá ṣe só mú yín sọmọ mọ́ yín. Ẹ máa rántí Ọlọ́run lórí ẹ̀ ní.
Ẹ̀yin rí pòórá.
Ẹ máa rántí Ọlọ́run, ẹ ṣàánú ọmọ Nàìjíríà. Ara ní ọmọ Nàìjíríà, ebi ń pa ọmọ Nàìjíríà.
Ah, dáadáa ní.
Tẹ́ ẹ bá.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Alhamdulillahi Rabbil alamin. Arrahman arrahim. Maliki yawmiddin. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
آمين.
الحمد لله الذي خلق كل شيء وخلق الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. والصلاة والسلام على رسول الكريم محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأتباعه أجمعين. آمين.
آمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ò sírú ẹ̀.
Allah.
Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọjọ́ gbogbo, ọba gbogbo ìgbà, ọba gbogbo àsìkò, ọba gbogbo ìṣẹ́jú, ọba gbogbo wákàtí. Òun náà lọ́ba àárọ̀, ọba ọ̀sán, ọba àrọ̀lẹ́, ọba alẹ́, ọba òru, ọba alẹ́ má. Ọlọ́run ọba kan yìí náà ni òun ní ń bẹ ní control, òun náà ni ó sì máa wà ń bẹ̀ tọ́ra bá bẹ́ẹ̀ náà ni. Ọba tí ò ní déètì, gbogbo wa la ní déètì jọ wọn bí wa, gbogbo wa la ní déètì jọ wọn bí wa. Ọlọ́run ò ní déètì.
تلك نور تهدي بها من تشاء.
Dákun tó wí.
ربي إن الهدى
Hudaka wáyà.
تلك نور تهدي بها من تشاء. ورأينا آياته
Fahatadayna.
وإذا الحق جاء زال المراء.
Ọlọ́run o, wọ́n là ń dúpẹ́ fún lọ́wọ́ làfáà jẹ́ tí mo bí fi kọrin yìí. Ọlọ́run, gbogbo wa la ní déètì jọ wọn bí wa, ìwọ Ọlọ́run ò ní. La ilaha illallah. Bẹ́ẹ̀ yẹn wọn a sì tún máa rò nípa èèyàn. Bẹ́ẹ̀ yẹn bá rò nípa àwọ Ọlọ́run púpọ̀, yóò sì ṣe ọ́.
Allah.
Àà látara títóbi Ọlọ́run náà ni o. Bẹ́ẹ̀ yẹn bá rò púpọ̀ nípa Ọlọ́run, yóò sì ṣe. Mímọ́ rẹ Ọlọ́run, gbogbo ń ta wí ìyá fi yìn wọ Ọlọ́run ni. Gbogbo àwọn tí ń máa fún wa lẹ́bùn, kí n tó dákọ wọn, wọ́n dákọ Alhaj Babatunde, former speaker ní House of Assembly. Alhaji Babatunde nìyẹn. Níjẹjọ wọ́n gbọ́ tí èmi àtàfà ẹwà Islam, àfà ẹwà Islam ẹ̀ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ohun àfàlẹ́ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali al-Imam Ogunia Apana Ọ̀kasẹ́gì ẹwà Islam. Ohun àfàlẹ́ gbọ́ wọn. Àfà ẹwà Islam.
Akẹ́rọ̀
Kí ló dé tẹ́ ẹ pẹ́?
Tí mo pẹ́.
Tẹ́ ẹ fi dé bí.
Abọ́lẹ̀ ní gèrè Alimi àtúnwá wọ̀ mí dé yìí.
Mọ́tò ìwọ Ọlọ́run, dákun bá ń ṣàánú àfẹ́ ẹwà Islam bá.
Àmín.
Ọlọ́run bá ń ṣàánú àfẹ́ ẹwà Islam bá.
Àmín.
A sì tún wípé bá a bá fàáfẹ́ wà sílámù lówó epo, àáfàá ló ń jẹ lòun ó fi rà.
Ó níye tí ó tó ní ká tó lè rí epo mbẹ́.
Ẹ dákun, sí lóòótọ́ lè ń sọ ni?
Wàláhì.
Ṣé ẹ mọ̀ pé tí ẹ sọ ni tí former speaker Alhaji Babatunde yìí tó fi wọn wá fún wa lóúnjẹ?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ah, bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ dúpẹ́ fún lọ́jà níjọ́ bí ọ̀rọ̀.
Oúnjẹ wọn fún wa.
Wọ́n ì tún fún yín lówó.
Ee, wọ́n fún wa lówó.
Ṣẹ́rí báwọn kọ́dẹ̀ ẹni mọ̀ràn lọ ọlọ́jẹ́ bàbá àbèjì tí mọ̀ràn lọ bá wọn ní táǹkẹ̀ lọ́hùn yẹn, ó tiẹ̀ aṣáájú gáàkàn bí lọ ọ́fíìsì wọn, wọ́n tún fóun náà lẹ́ńbílòpù.
Allah, àmọ́ bàbá tó dé wọn lọ́wọ́ bá ṣe dáadáa fún wọn, wọ́n mọ̀ pé owó epo kọ́hùn.
Wọ́n bùn yín ní.
Ẹ̀yin náà ni àwọn ẹ̀hẹ́n tọ̀.
Ńgbà tẹ̀ tí lóúnjẹ lẹ́ẹ̀fì rà, wọ́n fún yín lóúnjẹ.
Mo tún fi ránjẹ.
Àní wọ́n fún yín lóúnjẹ, wọ́n tún wá fún yín lówó.
Mo tún wá fowó náà ránjẹ.
Ọ̀ àfẹ́wà Islam, ọlọ́wọ́n ṣàánú yín, yọ ṣàánú àwa náà.
Àti gbogbo ẹni ọba sàmì.
Àfẹ́wà Islam ní sìn kò rí mọ́tò gbédè yà yìí.
Bẹ́ẹ̀ni.
Epo ọ̀jẹ́.
Ni mo fi wá sọ lẹ́jọ́ ìjọ náà kọ́kọ́ bí ẹ̀ fún mi 50,000.
Ẹ̀lú epo ẹ̀ ní Oúnjẹ lẹ́fìrà sílé torí àwọn wágùnù.
ìní epo mẹ́.
Ọlọ́run.
Tábà wá tó débi tó ẹ̀ wọ́n tó dé, èèyàn wà mọ̀ pé ó yẹ kí èèyàn rẹ̀ pọ̀ mi.
Ẹ máa wò ó, àti àbá tuntun ká ẹ rẹ nìkan tí ó tún pè wá. Ẹ máa wò ó.
Kọ́mọ jẹ́ nìkan tọ́lẹ́ nìkan kọ́ lóun ó sọ̀rọ̀ fún yóò ṣe fáwọn tó bá pọ̀, àwọn tó pọ̀ ní kó pé.
Ẹ tó pa àwọn tó pọ̀ ó pè wá.
Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà.
Ìpè Àfàwọ́rí, ẹ dákun, ẹ wọ́n ní kẹ́nìkan wá gba kínní yìí.
Ẹ Ọlọ́run ó ṣe dáadáa fóun náà.
Ẹ máa wò ó.
Àmẹ́ni ó ṣe ti jẹ́ ìjọ.
Àmọ́ òun náà ni former speaker nù.
Ọlọ́mọjọ́rọ̀ rẹ̀ ó dàrú.
Ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú.
Mọ́ sì jọ́ fẹ́ dàrú.
Alhaji Babatunde, former speaker, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo ntẹ́ n bá ń fẹ́, Ọlọ́run wọn máa ṣe fún yín.
Bọ́lọ̀ ń bá fẹ́ fàdáwó kàn yàn.
Ń túkadé atúká ń bíbá yìí dé, fóònù mi sì dùn.
Allahu Akbar.
Ah, mo ní Alhaji Babatunde ní, ah, bó o ní bó ń gbogbo ẹ̀, ah, ó ní mo gbọ́ program yìí, kò sígbà tí mi yé gbọ́. Ẹ dákun, ẹran mọ̀ká wá kó àgbàsẹ̀mú ńláńlá méjì tó ó sì fún wọn lẹ́ńfílọ́pù. Èmi tún wá fẹ́ múnú owó tèmi kí n fún ọlọ́jẹ̀. Ah, ọlọ́jẹ̀ ni wọ́n fún wọn náà lẹ́ńfílọ́pù tòun. Ẹ dákun, ẹ wo nǹkan lẹ́fin ń sáré bọ̀ pé kẹ́ ẹ pàdé wọn láǹsàrò.
Mo fi gbà.
Ẹ sáré débẹ̀ náà ni.
Ah, ẹ̀ ń sáré.
Kílẹ̀ wò dáhùn sáré.
Èmi wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Òkè lẹ́fin ni wọ́n wá gbé pàdé yín bẹ̀. Sẹ́ẹ̀tì wá bẹ̀rẹ̀ sẹ̀mú yẹn jíjà bẹ̀ síbẹ̀?
Wàláhì, ó ti tán.
Ẹ̀yin mélòó ni iná?
Ẹ̀mí mélòó náà ni.
Ẹ̀yin mélòó ni?
Ẹ sáwà. Ẹ bọ́ jẹ́ àmọ́ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sẹ̀ ká.
Káwọn èèyàn ò lè mọ̀ pé ń tọ́jú èèyàn.
Àpọ̀ àwọn ọmọlẹ́kẹ́.
Káwọn èèyàn ò lè pẹ́ ń tọ́jú.
Àwọn ọmọlẹ́kẹ́ náà tún bẹ̀.
Láti jẹ ìjọ.
Láti jẹ ìjọ.
Ẹ dákun.
Èmi gan fi ra mi ẹlẹ́ nígbà tá à ń bọ̀, mo ní ẹni ó fún wa lówó ní ìṣòro pé ìṣẹ̀pẹ̀pẹ̀ dálẹ̀.
Àwọn yẹn gbọ́dọ̀ mọ tí wọ́n ṣe fún wa.
Mo ní wọn máa retí pé ìyọ̀gbọ̀ ọkọ̀ wa, mo ní ọkọ̀ gbígbé wa níbi èèlò lọ́dọ̀ rẹ̀ lójówó ńlá, Ọlọ́run sì bá wa ṣàánú ẹ̀.
Àmín.
Yóò sì fún un lówó, yóò fún un tó dùn mọ́.
Àmọ́ n tó gbé yín nísìsiyìí pé mo fẹ́ ra epo tí mọ́tò kì í máa gbé mọ́tò yẹn jáde.
Ẹ sọ kí n gbọ́ bọ́ yẹ gbà.
Bẹ́ẹ̀ bá rí nǹkan bíi 200,000, ẹ rí epo full tank.
Ẹ sọ kí n gbọ́. 200,000.
Ìyókù ẹ fìrà ń jẹ ni.
Ẹ tó ẹ tẹ́ ní.
Ẹ lè ná gbogbo mọ́tò yìí bó ti ní táǹkì tó àfẹ́ wà dam 50,000 tó fowó epo.
Owó ń bẹ lọ́wọ́ àwọn èèyàn Báyọ̀ tẹ́ ń bù yìí.
Àfa, ẹ ti di pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ ni.
Ẹ tẹ́ ní 200,000 tẹ́ dákọ̀, ó yẹ kí èèyàn dúpẹ́ fọlọ́ fún mọ́tò náà ń bẹ. Òun náà gbọ́dọ̀ rí, ọ gbọ́dọ̀ rí.
Aláìjọ Atúndé, lágbára Ọlọ́run.
Kọ́dà bó ṣe kó 20,000
Ọlá àyà tó bí yín, ọlá bàbá tó bí yín.
Àmín.
Ẹ máa ga sí.
Àmín.
Former speaker ní House of Assembly ti Ìlọrin yìí nù ni.
Ẹ jẹ́ n ṣàdúrà tí mo fẹ́ ṣe yìí, Ọlọ́run má bàjá.
Àmín.
Ẹni Ọlọ́run bá fẹ́ bájà ní dájú ka ìjà kọ Ìlọrin.
Ọlọ́run má bàjá.
Ètò ẹni Ọlọ́run bá fẹ́ bájà, Ìlọrin yóò máa bájà.
Ẹ mọ̀ pé kẹ́yìn sẹ́ẹ̀rí ẹ̀yìn tẹ́ yóò fi sẹ́ẹ̀rí ẹ̀yìn tẹ́ yóò fi sẹ Ìlọrin kọ́lọ̀ ọjà náà mọ́ tírẹ́ẹ̀nì lẹ́nu
Ọ dáa ju kọ́sẹ̀ Ìlọrin Torí tọ́ bá já náà Òun nìkan lọ́pàá àwọn.
Kọ́sẹ̀ Ìlọrin lọ. Kí rélùwé ọ̀pá.
Àmọ́ bẹ́ẹ̀ bá dájú ìjà kọ Ìlọrin, gbogbo fámìlì rẹ̀ ní òrùn.
Yé nílọrin yìí.
Gbogbo fámìlì rẹ̀ ní òrùn.
La ilaha.
Sẹ́kọ̀ọ́ òun nìkan ní ọ̀daràn pẹ̀lú mọ́tò.
Àfẹ́ wa Islam, wọ́n ní ẹnìkankan kọ́mọ́ dájú ìjà kọ Ìlọrin.
Tó bá dájú ìjà kọ Èmi náà mo wí.
Àfẹ́ wa ẹ̀wì. Àfẹ́ wa Islam ní bẹ́ẹ̀ bá dájú ìjà kọ Ìlọrin.
Bóyá ń dájú ẹ lọ́wọ́ àbí múra tí ó dájú kọ.
Bóyá ń dájú ẹ̀ kọ́ lọ́wọ́ àbí múra tí ó dájú kọ́.
Yọ parẹ́ tìrantìran ni.
Àfẹ́ wa ẹwà Islam wọ́n ní ànábi sì ṣe pé o. Àfẹ́ wa Islam wọ́n ní yọ parẹ́.
Ẹ wàá sọ̀túnmọ̀ rẹ̀ kì í ṣe pé ìjọ wọn dájú ìjà kọ Kàábà, ebi wọn parẹ́. Kàábà dẹ̀ ní ilé Ọlọ́run ni. Àwọn tó pilẹ̀ Ìlọrin yìí náà, ẹni Ọlọ́run ni wọn.
Faja'alahum ka'asfin ma'kul.
Àwọn tó pilẹ̀ Ìlọrin yìí, àwọn wàlíyé Ọlọ́run ni wọn. Láti máa pè ní ìlú àfa. Bẹ́ẹ̀ bá dé Èkó, wọn ní ìlú òkè.
Ìlọrin ò ṣe é bá jà.
Sheikh Alim.
Ọlọ́pàá bẹ́ẹ̀ bá bá lọrin jà, ọwọ́ ọlọ́pàá tẹ̀ ni.
Ẹ máa gbọ́, ẹni ọba bá Ìlọrin jà yóò wá ṣẹ̀ṣẹ̀ mú Ọlọ́run kọ̀ mọ́ tẹ́lẹ̀.
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá bá lọ́rin ìjà àlọ́wọ́ ọlọ́pàá ọ̀tẹ̀ yóò mọ̀ wá wó sùn níwájú wọn.
Yọ wà mọ́ Ọlọ́run. Alẹ́ bí ọmọ Ọlọ́run tẹ́lẹ̀, tọ́ba ti bá lọ́run jà, Ọlọ́run wàá fi rí ẹ̀ hàn báwọn.
Hàn pé òun ọmọ Ọlọ́run tẹ́lẹ̀.
Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wàá fi rí ẹ̀ hàn pé òun Ọlọ́run tó ọmọ tó fi ń ṣe tó ń ṣe òun lòun dé yìí.
Afẹ́ wa Islam, bẹ́ẹ̀ yẹn bá dé ẹ̀dì kọ̀tà, èèyàn mọ̀ pé Ọlọ́run ń bẹ.
Ìlọrin ilẹ̀ Aziza tuli watan.
Ìlọrin ò ṣe é rí fín.
Wáyà lima wáyà zakan.
Má rí Ìlọrin fín kọ́ mọ́ bá parẹ́.
وهي الفريدة في الزمان.
Lọ́wọ́ àwọn aṣáájú tó dájú kọ lọ́rin wọ́n parẹ́.
وجميع ما فيها
Gbogbo ẹni tó bá dájú kọ lọ́rin pẹ̀lú rédèrèdè, Ọlọ́run ló wọ́n pa wọ́n rẹ́ ni. Ọ̀tán.
Ẹrú náà tó ṣe dáadáa tó ṣe yìí.
Ẹ máa gbé Alhaji Babatunde.
Alhaji Babatunde.
Former speaker.
Former speaker. Dákun mọ́jọ́ rọ̀ rẹ̀ ó dàrú.
House of Assembly.
Bí ọba máa yàtọ̀ fún Ọlọ́run, dákun jẹ́ ọmọ dá sí. Gbogbo ẹni wá ní pé mo fẹ́ ṣe bẹ́ẹ̀ lágbá àwa náà bẹ ìrọ̀ fúnra wa.
Káwa náà mọ̀ síbẹ̀.
Ìta máa fi rí bẹ́ẹ̀ sí ọlọmọsà fáwa náà.
Ọlọ́mọsà
Tọ́lá àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ ṣàánú èèyàn ni.
Ẹ, ara tí mo tọ́ ń jò ní irun.
Ní àsìkò tó yẹ ṣàánú.
Àní ẹ lọ́ọ́ wà Àgbàlá Gabriel, Christian níbà.
Náà.
Ẹ wo àánú tọmọkùnrin yìí ń ṣe láyé.
Gbogbo èyí tẹ́ wà ní.
Afáyọ̀ wa tọ́ba ní nísìnyí, ó lè gbé ìyá arúgbó tẹnìkan ò mọ bó ti ṣe ṣe inú ilé àlàpà, yọ wá lọ bẹ̀, la ilaha illallah, yọ wá gbé ìyá yẹn, màmá, àwọn ọmọ yín kọ́? Màmá ní gbogbo wọn, ẹyọ kan náà mo bí, àmọ́ kò rí ṣe. Ah, Àgbàlá Gabriel wà nítọ̀ ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ọ̀dọ̀ ya yìí la wà báyìí. Àgbàlá Gabriel nù o. Ah, ó lè lápèjúwe lónìí, òun fún ara òun, òun fún màmá ní 100,000, màá máa retí o. Àfáà Islam, nígbà tí ó bá fi pé 30 minutes, ó lè rí four point something fún yàrá, yóò wá tún sẹ́yìn lẹ́ni ilé ìyá.
Ọlọ́run ni ó ní wá ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀.
Yóò wá tún léwu kọ́. Àní yóò wá tún léwu kọ́ fún yàrá, yóò ta ìsì ẹ̀ yóò Àgbàlá Gabriel.
Ìgbọ̀tọ̀ wà dé báyà.
Àgbàlá Gabriel, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí ọ̀nù fún ọ.
Arrahimuna.
Bẹ́ẹ̀ yóò ti jẹ́nu afẹ́ ìwà Islam.
Gbogbo ẹni tọ́lọ́run bá wá ṣàánú bẹ́ẹ̀, ẹ̀yin náà máa wá ṣàánú.
Gbogbo àwọn tí mo wá ṣàánú lórí ètò yìí.
Ẹ wà lérí ìjọba ni o, ẹ dákun, ìyẹn tún jẹ baálẹ̀ kan kó ló wọ́n jẹ mọ́ mú.
Afẹ́ ìwà Islam, lórí ètò yìí, Ashabul Janna, àwọn tí máa ṣàánú, Alhaji wa Hasan Taye Jiwa Elépo, Ọlọ́run kó ṣàánú ẹ̀.
Àmín.
Àwọn tí máa ṣàánú, Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn.
Ah, mọ́jọ́rọ̀ rẹ̀ ọ̀dà.
Ọlọ́run bá wa ṣàánú ẹ̀. Àwọn tí máa ṣàánú, Alhaji wa Abdulkadir Adelodun SAN Ajikobi.
Àfáà wa.
Ọlọ́run mọ́sàbá wa ṣe dáadáa nínú àwọn tí ń ṣàánú nìyẹn.
Àmín.
Àwọn yẹn pọ̀ tí Mádìbò tí bàbá ọba lọ́rin, aláàánú ni. Gbogbo ẹ wo Senator Saliu Mustapha.
Sálẹ̀ Mustapha. Bẹ́ẹ̀ni.
Ah!
Bẹ́ẹ̀ni.
Turaki of Ìlọrin.
Ọmọ Yorùbá tó pupa.
Ọmọ Yorùbá bí Lárúbáwá ni Saliu Mustapha rí. Ọlọ́run má jẹ́ Saliu oṣù.
Àmín.
Àtàwọn arú wọn, àtàwọn arú wọn, àtàwọn arú wọn bẹ́ẹ̀.
Ọlọmọdé wọn ó sì ṣe.
Àṣàdúrà fún yín o.
Wọn sàmọ̀nà wọn.
Adúpẹ́ fún yín bá a sàmọ̀nà yín o. Afẹ́ ìwà Islam.
Naam.
Fatwatuna al-yawma tadullu ala dawri al-hukumati ala al-bilad. Kí ló jùsì àwọn ìjọba fáwọn.
Ẹ máa ṣe ìtẹ̀ ìṣe yìí náà.
Gbogbo ẹ̀ náà lápapọ̀, gbogbo ẹ̀ lápapọ̀, ó lè yí ọ̀dà. Afáwọn ẹwà Islam, akí gbogbo wọn àti Bíọ́lá ní reception.
Àwọn kan ló wà ní Jangrova.
Láre Randu, òun ló ń tẹ bọ́tìnì fún wa.
Lóun náà sọ́ra dúbáyì.
Okuru ẹ̀rípa nígbà kàkà tó rí ni gbogbo ẹni tó wà ní dáhàmà pátápátá.
Ogun wọn sí alẹ́ ọ̀kásà rùn.
Gbogbo yín la tọrọ dáadáa fún o.
Ogun wọn lọ́lọ́ kásà rùn gbọ̀n.
Afáwọn ẹwà Islam, kí lójúṣe ìjọba fáwọn aráàlú Nàìjíríà?
Àwọn náà mọ̀. Wọ́n mọ̀ lọ́dọ̀ tọ̀ sọ́nà.
Ayyuhal a'izza al-mustami'un fi kulli al-usbu', gbogbo ẹ̀yin èèyàn yìí tẹ́ ẹ máa tẹ́tí sí ètò Ashabul Janna ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti máa tẹ́tí sí wa ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀. Barnamij al-yawm, ètò wa lónìí, ma aradtu an asubba ahadan illa al-haqq. N ò gbèrò láti búyàn kankan, tọ́ra ìbúyàn, illa al-haqq, àyàfó tọ́ tá a fẹ́ sọ ni. Ma asbabu baka'ul khalqi, kí ni máa ṣokùnfà sísẹ́kù ẹ̀dá láyé rí? Ó ti kú o, yóò sì ṣẹ́kù. Kí ni máa ṣe? Hatta yakunu hadithahu khayran fi hayatihi wa mamatihi, títí tó ṣe pé ọ̀rọ̀ rẹ̀ ó wá jẹ́ ọ̀rọ̀ rí ni wọ́n ń sọ nígbà tí ń bẹ, ọ̀rọ̀ rí ni wọ́n ń sọ nígbà tí ò sí mọ́.
Èyí wọn kékeré yóò dúró kọ.
Ẹ máa wá gbọ́, awwaluhum, àkọ́kọ́ ni pé àtàkùwà. Kí lálàjì àgbà ní?
Ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run ni bàbá ní.
Àti sọ̀rọ̀ sí yẹn di iṣẹ́.
Bàbá ọ̀làjì àgbà ní gbogbo Ìlọrin yìí, gbogbo ayé tí bàbá dé, kò sẹ́ńtórí àlébù bàbá.
Àní wọn ni wọn fẹ́ jọ wọn sòrí.
Wọn ò fẹjọ́ àlàjì àgbà sùn rí.
Tó ṣe fún wa nìyẹn, kìlọ̀ fún.
Abẹ́wò Islam, wọ́n fẹjọ́ mi sùn lánàá.
Ṣẹlẹ̀ sí. Iye.
Wọ́n fẹjọ́ mi sùn o.
Lóòótọ́ sì ni mo ṣe bẹ́ẹ̀.
Ah, èé ṣe.
Ah, bọ́lá ti dá mi ni.
Ẹ máa ṣe sùúrù dá àgbà náà lè ń dà.
Sùúrù náà sọ̀rọ̀ ó ṣe ni.
Àgbà náà lè wá ń dà o.
Ọkàn dákẹ́ yẹn máa sí ni. Àfẹ́ wa Islam wọn ní gbogbo etí tí ń gbọ́ ètò àṣẹ àbúrú jánà ọbẹ̀ lórí èmi tí mo já tọ́gùn wọn ní ká máa ṣe sùúrù.
Ṣe sùúrù o.
Sùúrù lọmọ Nàìjíríà ṣe fáàdì sìn nìyà ń jẹ wá.
Ẹ, àánú Ọlọ́run ó dé.
A tún máa ṣe sùúrù yìí náà ni. Ìgò bẹ̀tá, ìgò bẹ̀tá lọ́rọ̀ Nàìjíríà. Ìjọ Nàìjíríà tó wá fẹ́ bẹ̀tá báyìí, à ń bẹ lọ́wọ́ sójà, ìgò bẹ̀tá, ọbọ̀ sọ́wọ́ alágbádá, ìgò bẹ̀tá, ńbọ́yá ń gbà tí ọba wa bọ́ sọ́wọ́.
Ẹ já máa dákọ̀ bẹ̀ táwọn lọ.
Bẹ̀tá náà láwọn wí.
Yọ rọrùn.
Ìgò bẹ̀tá o, ìgò bẹ̀tá.
Yọ rọrùn.
Àfọ̀rí mọ́tò gbé wá programu ní Diamond.
Yọ̀dà.
Ìgò bẹ̀tá, ìgò bẹ̀tá ní Nàìjíríà.
Yọ̀dà, yọ̀dà.
Ẹ̀yin aláṣẹ wa, ntẹ́ ṣe ni sùúrù.
Sọ́búrú ń jẹ̀mí lóhùn.
Kí ni babalágége ní tí wọ́n fi sẹ́kùn?
Ah, sùúrù ni.
Sùúrù ni.
Wọ́n bá ti fìbínú da gbogbo ẹ̀rú ní ọ̀tọ́nù.
A ní rí kéwúké ńjọ́ náà tí wọ́n bá wọn fa gbogbo tí wọ́n bá wọn fa. Babalágége ṣe sùúrù.
Ìwà ṣe ń kó gbèdìgbòdì.
Wọn ò lè má
Ó lè Ó lè rí ké máa lọlé.
Tí mo ṣe ké fún ọ.
Wọn ò lè rí ké kọrí ilé.
Kò mọ kéwú
Wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe sùúrù, wọ́n fi kọ́ ẹni tí ọmọ ó sì mọ̀. Ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Ẹ wọ babalágbàjì náà, yunifọ́ọ̀mù tí wọ́n ní láwàní.
Ah, àdúpẹ́ fọlọ́run, bẹ́ẹ̀ ni.
Yunifọ́ọ̀mù wọn láwàní ni.
Zimu àmà ìmọ̀kùn.
Ọmọ akéwọ́ àfa àgbà sí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, ṣé ah tájù làdẹ́bì ni.
Ọmọ akéwọ́ àfa àgbà ni gbóó àkóńdòrò. Àdàbíyà ni wọ́n. Àdàbíyà ní gbogbo mọ̀kóńdòrò ayé.
Ìpìlẹ̀ wọn ni.
Ìpìlẹ̀ wọn nìyẹn. Bẹ́ẹ̀ bá ti tẹ̀yàn wí láwà ní pé ah, sùmùrà ni ọ́, lágbàjì náà ni. Ọlọ́mọba akẹ́ ọba lágbàjì.
Àmín.
Sùúrù ni bàbá yẹn ṣe ló fi da ní wọ́n fi sẹ́kù báyìí.
Sùúrù ni.
Ẹ wá wo awaluhum at-taqwa, ó ní bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run ni. Lẹ́ànà alladhina takaw bi kalamihim, torí pé àwọn tó ti tí wọ́n páyà Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ wọn sísọ. Ẹ wà lájẹ́ àgbà, Ọlọ́run bá kẹ́ wọn. Tí bàbá wà lájẹ́ àgbà tí wọ́n bá ń ṣe wá sí lọ́wọ́, tí wọ́n bá ń sọ̀rọ̀ kẹta bá rí bí ẹ sọ pé ṣe é.
Ẹ wá wọn ní wí mọ́.
Bàbá ò ní sọ̀rọ̀ yẹn mọ́.
Wọ́n mọ̀ bá nǹkan mi lọ.
Wọn ò fẹ́ kẹ́ ẹ ṣe ee àáfà wẹ̀ wà láàmú ee ńlọ tiẹ̀ lómi ìdè kóòtù báyìí.
Ọlọ́run. Òun wà lóbi ẹ gbádùn òun.
Àwọn tẹ̀ kí wọ́n gbádùn wọn ni.
Yé yé.
Kọ́dà àwọn àkàn pé àwọn àmì ìṣẹ̀lẹ̀ kan pé máa sọ bá wọn máa wọ́n sọ Ẹ gbọ́, ọ̀kan àwọn bíi mẹ́ta kan wá dún wájú, àwọn palẹ̀ máa gbá kò wá bí báyìí ni.
Àwọn ká ni.
Tí ẹni bọ̀dì bá yọjú ládùúgbò ń bí báyìí, a máa ṣe bá kan àwọn ọmọdé dèrè dín kan.
Àwọn èèyàn ní wọ́n ti ń sẹ́ ní.
Ṣé ẹ wá rà àwọn tí wọ́n sọ pé àwọn palẹ̀ máa gbá kò wá ńgbà tọrọ dọ̀rọ̀ ẹ̀sùn bí ẹ ti rò ọ̀rọ̀ àwọn adájọ́ Tí wọ́n ti sá lọ.
Wọn ò kó wọn pọ̀ ni.
Ọwọ́ aka àfa nìkan nínú pákó ìwọ̀n ń wò sùn ńgbọ̀ ya wọn ni lọ́ọ̀yà rẹ̀ ń pẹ́ ẹ dákun, ẹ dákun, ńbọ tọ́lẹ̀tì wà nínú kóòtù ń bí wọ́n ń pẹ́ fóònù sọ́hùn ni ìgbẹ́ǹsẹ̀ sùúrù.
Ah, inú padà ni.
Àfẹ́ wàsílámù Bí ní bá padà.
Naam, naam. Ìbẹ́sẹ̀ dàkan fún yín náà. Ìbẹ́sẹ̀ dàkan fún yín.
Ọlọ́run ó jọ dáa fún yín.
Àdégún ní ẹnìkan ló kù báyìí.
His Excellency, ẹ dákun, roundabout ọmọdé dọwọ́ yín, ẹ bá wa ṣe kọ́dà bíi Tadé ta yọ yẹ yín. Afáwọ̀ Islam.
Naam.
Bẹ́ẹ̀ bá ìgbà ṣe tẹ́ ẹ bá gbé kínní tẹlifíṣàn ńláńlá kan gbàǹgbà tẹ́ máa gbé.
Kí ẹ tó àwọn tẹlifíṣàn ní títí.
Wọ́n máa fi polówó ni.
Àfẹ́.
Wọ́n máa polówó ń bẹ̀.
Ti tẹlifíṣàn.
Kò yé yín.
Ẹni tí bá ń wakọ̀ Ẹlòmíì bàjẹ́ ìrànwọ́.
Kìí ṣe TV. Ńbẹ lẹ́kọ̀ọ́.
Tọ́.
Ńbẹ nìbàdàn.
Ọ̀dà.
Ńbẹ lọ́yọ̀ọ́.
Ee.
Ńbẹ lÓgbómọ̀ṣọ́.
Ee.
Ńbẹ lÓṣogbo.
Ọ̀dà.
Ńbẹ Kánò.
Ọ̀dà.
Ńbẹ Kaduna. Gbogbo ibi tí mo dé mo rí ńbẹ bẹ́ẹ̀.
Ee, gbogbo òkè fò mọ́ ti di kòtò. Kọ́lọ̀ jẹ́ wọ́n wá sí òkè fò mọ́.
Mọ́ ta mọ́.
Ah, ń tà mọ́. Ọjà sọ́dọ̀ yín, ọjà sọ́dọ̀ yín.
Ká tó rántí wọn nìyẹn pẹ̀lú ẹni tí gómìnà gbé lọ́wọ́ pọ̀, mo lè rántí gbogbo bẹ́ẹ̀ tí gómìnà gbé lọ́wọ́ pọ̀.
Àbí ká parí ètò ìtẹ̀ bá ti yà síbẹ̀ wọn.
Ẹ dákun, òkè fò má dọ́wọ́ yín.
Ẹ lọ́nà tá a mọ́.
Wala nansa atharahum, àní gbàgbé orípa wọn. Fàwùkú matul yawm, ẹ̀yin ìjọba tòní àhákàzá, ṣé báwọn tàná ti ṣe é nílẹ̀ yín náà ń ṣe?
Allah.
Ṣé báwọn tàná ti handle Nàìjíríà lè handle ẹ̀ ẹ̀yin tòní? Ṣé báwọn tàná ti pàṣẹ Nàìjíríà lẹ́yìn tòní ń pa? Ṣé báwọn tàná ti ṣòfin Nàìjíríà lẹ́yìn tòní ń ṣe? Sófin tẹ́ ẹ bá ṣe só mú yín, òfin tẹ́ ẹ bá ṣe só mú yín sọmọ mọ́ yín. Ẹ máa rántí Ọlọ́run lórí ẹ̀ ní.
Ẹ̀yin rí pòórá.
Ẹ máa rántí Ọlọ́run, ẹ ṣàánú ọmọ Nàìjíríà. Ara ní ọmọ Nàìjíríà, ebi ń pa ọmọ Nàìjíríà.
Ah, dáadáa ní.
Tẹ́ ẹ bá bíyàn léṣe pé mo fẹ́ fún ọ ní 10,000 yìí, àpò ráìsì mi, mo fẹ́ fún ọ ní 50,000 yìí, àpò ráìsì méjì yìí náà mo fẹ́ fún, èwo ló mú un bẹ́ẹ̀? Ẹ gbé ráìsì ní ọ̀nà wọ́n sí.
50,000 ní ráìsì lẹ́kọ̀ọ́.
Àpò ráìsì ní ọ̀nà wọ́n sí.
50,000 ní ráìsì lẹ́kọ̀ọ́.
Ebi ń pa ọmọ Ádámà.
Nílẹ̀ yìí 45 wọ́n pè.
Ebi ń pa ọmọ Ádámà o. Ọ̀dọ̀ wọ yín o, ẹ̀yin ìjọba o. Fàáyínà rafàáyà ìdẹkùndà alàtàámi, Lórí oúnjẹ. Ìdẹ́kúndà alal owó ni ò sí. Ìdẹ́kúndà lórí nur kahrabahiyya, iná mọ̀nàmọ́ná. Ìdẹ́kúndà aw ala naft, ìdẹ́kúndà lórí epo. Epo nìkan la máa pariwo ní petrol nìkan la ń pariwo, dísù ńkọ́, gáàsì ńkọ́, làyà kẹrosínì ńkọ́? Ẹ wo nǹkan.
Ọmọ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí níbi oṣù mélòó kan nísìnyí kò dá kẹrẹsìnì mọ́.
Aw ala tọríkà, ìrọ̀rùn dà lórí àwọn ojú ọ̀nà. Ìbá ìbọ́lọ̀ ní kò da fún gómìnà wa yìí táwọn wá ń sojú ọ̀nà, àwọn ń sojú ẹ̀ bá tún dé táǹkẹ̀ nísìn, wọ́n ṣe bí bóyá wọ́n tẹ̀ tí sí àbí wọn ò tí ì sí, wọ́n close ẹ̀ láti bí oṣù 2 sẹ́yìn báyìí. Bóun ti ń ṣiṣẹ́ lọ́nu bẹ́ẹ̀ bá ń lọ nàpà kátà nísìn yàá ní dáadé ta. Ọlọ́run jọ da fún gómìnà. Mo rò pé wọ́n tún fẹ́ gbé láti ládàbà pàkátà wọn, bóyá wọ́n fẹ́ gbé wa náà tó gún bọ́, wọ́n tún dáwọ́lé ìlú náà báyìí. Ah, gómìnà yìí, Ọlọ́run ò ní jí òṣìṣẹ́.
Tí ọ̀nà yìí bá tiẹ̀ ti parí nísìnyí, á tún mójútó nǹkan mi.
A tún mójútó nǹkan mi. Àfẹ́ wàsílám a máa rántí yín.
Á tún ṣe mí. Tọ́lá wọn.
Ao àlà dársi, ìdẹ̀kùndà lórí ètò ẹ̀kọ́. Ẹ wo iye tó wọlé ìwé dà. Ẹ wo tí bàbá mi wá sọ pé ọ̀gbọ́n Isa àti Gani, ẹ̀yin ẹ máa lọ kọ́ṣẹ́, ẹ̀jẹ̀ àwọn méjì yìí ọmọ lọ léèwé. Ẹ wo nǹkan, wọ́n wá sọ wọ́n dẹni tí ń lọ kọ́ṣẹ́, àwọn méjì lọ skul nígbà tí ò sówó. Ọmọ mi ń lọ rú búlọ́ọ̀kù.
Iṣẹ́ kíkọ́ náà dówó nísìnyí.
Ọmọ mi ń lọ ìsọ pákó, ń bá wọn kó pákó, ń tòjọ, ń fi sanwó léèwé rẹ̀. Bóyá lè kí mọ́ lọ́wọ́, bóyá kwásù lọ́wọ́, bóyá uni Ìlọrin lọ́wọ́, fúnra ara rẹ̀ kò lẹ́nìkan mọ́. Ah, Ọlọ́run o, gbogbo irú àwọn ọmọ bẹ́ẹ̀ àtàwọn ọmọ tiwa náà, wọ́n jẹ́ wọ́n tààrà tí wọ́n èdè yàn.
Ẹ máa rántí pé àwọn ọmọ tí yóò dààmú.
Ẹ máa rántí pé àwọn ọmọ tí yóò dààmú. Àlọ́mọ mi ìjáde iléèwé ń ṣiṣẹ́.
Àwọn tiẹ̀ àwọn ọmọ yọ̀ ni.
Àyè iṣẹ́ ti wà fún.
Bí owó yọ̀ bá pé wọn.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run.
Dádì, owó yọ̀ bá pé mi lọ skul.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run ò lọ.
Àfẹ́ ìwà Islam, ẹ lọ wòran àwọn ọmọ skul ní àyè yìí mọ́.
Ọmọ rẹ̀ wọ́n ní máa fún ẹ
Tómi bá ń bọ̀, pléènì ni ó gbé wá láti Kánò. Mi bá tún lọ, pléènì ni ó gbé lọ. Àlómi tún lè sọ pé jẹ́ kó lọ sinmi díẹ̀ nígbà tó wùn ní kankan nínú ọ̀sẹ̀ méjèèjì, yóò pe bàbá rẹ̀ airport, pléènì yẹn wọ̀. Ah, láyìlá.
Ọ̀kan sì ru Mọ́ndé, òun máa fóònù wọn pé àti fẹ́ bẹ̀rẹ̀ sẹ́.
Ọ̀kan sì ru Òun máa wá pè.
Àti fẹ́ bẹ̀rẹ̀.
Hello, àti fẹ́ bẹ̀rẹ̀
Òun bọ̀ títí òun náà dé nísìn.
Ìwọ Ọlọ́run.
Omi ọ̀sán wọlé ni ẹ̀sìn mọ́ tí ó máa bẹ lẹ́kẹ̀ẹ́ rẹ̀.
Ọ̀rọ̀ Nàìjíríà dọwọ́ rẹ o. Ó tiẹ̀ tó èyí tí wọ́n ń pààyàn lẹ́rìn nísìnyí pé èyí tí wọ́n ń pẹ́ jagun, àwọn lọ nìjẹ́.
Gbogbo yẹn lẹ́
Èmi 80,000, ẹ máa gbọ́, 80,000 sójà nìkan náà ni wọ́n ní. Ńgbà wá pé wọ́n ní 80,000 sójà, ṣé kí ni Nàìjíríà ní? Àní Nàìjíríà ò ní bàálù, àní pléènì.
Wọ́n ti láwọn sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ọ̀lọ́mọ.
Ẹ gbọ́, àní pléènì, nǹkan ìjáwó la ní?
Àní.
Pléènì gbẹngbẹ̀ngẹ̀ lẹ ní.
Àwọn olókun mọ́.
Àwọn tọ̀hún tẹ́lẹ̀ fẹ́lẹ̀ bẹ́sì yìí lóòótọ́, ẹ̀rí pé sọ́jà àwọn kéré, àwọn wá ní nǹkan kan tí wọ́n bá jù sáyé báyìí, ntọ́ bá ti mí báyìí, ọ̀dà nìkìá mọ́.
Ẹ má ju o.
Ọ pé kẹ́ ẹ mú kọ́ ọ́ má tọ̀ wọn ni.
Tọ ọdẹ má tọ́ wọn o.
Ẹ dákun, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ bá wa bá wọn sọ.
Ẹ̀pá àti wa ń bẹ lára wa tẹ́lẹ̀ o.
Ẹ dákun, sẹ́ mọ̀ pé ara ni wá tẹ̀ tẹ́lẹ̀.
Ogun tiwa náà ń bẹ kọ́ lọ́wọ́ bá a ṣẹ́gun ẹ̀ ní o.
Ogun ọ̀dà bíi yẹn kọ̀ dàbí ọkà o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá pẹ̀tù sí yín lọ́kàn.
Ẹ̀gbọ́.
Ẹ máa bẹ̀ wọ́n ni.
Ẹ̀gbọ́ àbálágége, Ọlọ́run bá kẹ́ wọn. Wọ́n ní àwọn méjèèjì kò sẹ́ni tó gun máa pé. Ẹlẹ́bi àtàlárì. Babalágége ní ogun yìí pé wọn torí kò sẹ́ni tí ò ní rí falapa.
La ilaha Lóòótọ́ ni, lóòótọ́.
Kò sẹ́ni tí ò ní rí pé Kò sẹ́ni tí Kò sẹ́ni tí máa pé.
Nǹkan bàjẹ́. Nǹkan bàjẹ́. Torí náà ọ̀dọ̀ wọ yín. Àwọn àlà dárìsì, ìdẹ̀kùndà fọmọ Nàìjíríà lórí ètò ẹ̀kọ́. Àwọn àlà dìfẹ́ ìlmọ̀dúnì tọ̀ nǹkan wá dé nísìnyí, àwọn security ti débẹ̀. Òun dà Nàìjíríà? Òun dà Nàìjíríà?
Ọlọ́mọdé ilé ojú.
Òun dà? Qad ista'maltum khalifatakum bitamawulin. Gbogbo àrólé tẹ́lẹ̀ jẹ́ lórí wa, àbẹ́ ẹ kó wa jẹ́ yín lẹ ẹ̀ kàn fi wá pawó ni.
Wọ́n tún máa já sí pé èmi ní dìmú ìdílé yìí mú.
Èmi ní ṣe kíní.
Mélòó ló dì mú pọ̀?
Mélòó lọ fẹ́ wá Ayé kan yìí náà sì ni.
Mélòó lọ fẹ́ dì pọ̀? Ọ̀kan tiẹ̀ ń bẹ tèmi tiẹ̀ tún máa fi sífa. Gbogbo náà ọdún 10 ní ọdún 12 ní òun náà lọ ń bẹ ń bẹ.
Ìwọ náà lọ wá.
Ẹ jẹ́ lómi inú òsè kan wò kárí.
Àwọn ọmọ ni wọ́n kàwé tí wọ́n bẹ lẹ́wọ̀n ẹgbẹ́ tí ẹ gbé wọn sí wò.
Ẹgbẹ́ táwọn náà tiẹ̀ débẹ̀ kí àdúgbò tiwọn náà mọ̀ pé àwọn léèyàn.
Ntawusa nínú kọ́dà bí ọba tí ọba rí ṣe, wọ́n máa wá sọpọ́tì ẹ̀, wọ́n máa kọ́ bí ó ti ṣe.
Èyí tẹ́ ẹ bá èyí tẹ́ ẹ bá pàdé lọ́lọ́kadà tó bá gbé yín, tó bá gbé ìbò, yóò gbé yín tayọ bí ẹ ń lọ.
Òun ni ó wà Ẹni ẹ wọ̀ kọ́ kí ni táǹkẹ́ ọ̀rọ̀ wa di pé "I went to the best university in the world."
Ẹ mọ̀ wá ẹnu rẹ̀ tún wá dùn.
Ẹ wá ń wọ̀nà pé ẹ lẹ́yìn wa tansi ó ní ọmọ ló dídà lọ́dà lọ́mọdẹ́gbẹ̀. What are you telling me? Èèbó gidi.
Nínú Nàìjíríà yẹn ti mọ rí PA tóun náà tún ní PA.
Ah, la ilaha.
PA òun náà tún wá ní PA.
Òun náà tún wá ní PA.
Ẹ wà
La ilaha illallah.
Ẹ wo orílẹ̀-èdè.
PA ní PA. Irú àdánwò ní kí lè báyìí ní sọ.
Àfẹ́ ìwà
Wọ́n tó ń bá òun náà kó fóònù lọ́wọ́.
Ah, àti ẹ̀ mọ́ bá ti sọ̀rọ̀ Nàìjíríà.
Sc tí ń dẹ́ sí.
Kí n ti yín.
Ìyàwó rẹ̀ ló tún wá bọ́ bẹ́ẹ̀ àtọ́sí kìíní yìí.
Kí lọ tọ́ sí?
Ọkọ rẹ̀ lọ́wọ́ àmì.
Aláwọ̀ èèyàn bẹ́ẹ̀ lẹ̀, wọn ò rí kankan ṣe.
Wọ́n tún wá ń dá tẹ̀lé ìyàwó tiẹ̀ náà.
Ah, la ilaha illallah Muhammadu rasulullah. Ìjọba Nàìjíríà, ẹ mọ bọ́ ẹ njẹ́ àlùkìyàmọ̀, ẹ mọ bọ́ yí ìjọba Nàìjíríà ó sì sẹ̀rí tí gbogbo àwọn ìjọba bá ń kọjá lọ.
Tí wọ́n bá dájọ́ tí wọ́n tán.
Táwọn òyìnbó bá bọ́ síwájú ọlọ́wọ́ Èyí tí ò kírun yẹn nálẹ́gba máa kọjá lọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn kọjá lọ.
Bí wọ́n bá tiẹ̀ wọ́n náà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n ìwọ náà wọ́n respect wọn.
Wọ́n ní tí wọ́n ti Àwọn ní tí
Àwọn màláíkà tí ń bẹ lẹ́nu ọ̀nà náà mọ̀ Mr. Pemberton, ah, this is the way to the Jahannam.
Ẹ kẹ ẹ sùn sùn díẹ̀ báyìí ni wọ́n ti sún lé ọmọ yọ tẹ̀rẹ̀ lọ ni.
Wọ́n Sẹ́rí gbogbo ẹjọ́ wọn dà tán, yóò wá kú Nàìjíríà. Ọlọ́run kọ̀ọ̀kan wá wo Nàìjíríà báyìí pé
Ọlọ́run ọjọ́ wa wò àmọ́ yọkọ̀ ní.
Ẹ̀dẹ́.
Ẹ díẹ̀ díẹ̀ kọ́.
Gbogbo àwọn máa gbé àwọn aláṣẹ wa, gbogbo àwọn senators ni, àwọn gómìnà ni, àwọn minister ni, àwọn nìkan, gbogbo wọn sí àmọ́ ní local government, àwọn ni wọ́n wà sáfù wájú.
Ọjọ́ tẹ̀ máa ń dá.
Wọ́n nà ẹlòmíì.
Ọjọ́ tẹ̀ ń dákọ̀ ìtálíkọ̀ Ọlọ́run tó bá mọ̀ wọn ara ẹ̀ tó sin lọ́hùn, àwọn ọ̀dẹ ni yìí níjọ́ náà ni.
Ẹni yìí ládàá. Anábì ti ní ayé ẹ̀wọ̀n ni fún wa.
Wọ́n mọ̀ wá, wọ́n wá ẹ̀yìn lẹ́rìn ẹjọ́ àti ẹ̀ gbẹ́ wà lọ́hùn ẹ̀ ṣàánú àwa.
Ẹ̀ ṣàánú àwa náà.
Ọ̀rọ̀ yóò kà wá, ẹni ọkọ̀ wájọ ni tọ́ba ti yọ̀ǹda yín.
Bọ́lọ̀ bá ní àwọn ìsìnkú èèyàn, bí n bá ti bọ́ wájú Ọlọ́run tí mo fẹ́ sípẹ̀, tí n bá rí gómìnà kan àbí mínísítà kan tó wá ní Buhari adélọ́dún yìí ni kéde kí lẹ́ ń gbè mí sí nígbà tí ẹ̀ ń bẹ láyé, kọ́bọ̀ yín mélòó lọ́bọ̀ sí mi lọ́wọ́? Ọlọ́run ń wọ̀n mọ́ rí. Ẹ rè mọ̀njọ́ náà, ẹ máa ṣe dáadáa sáwọ́ àfa.
Torí kó tó dijọ́ táwọn náà gbà yín lẹ̀.
Kó tó dijọ́ tá a gbà yín lẹ̀ níwájú Ọlọ́run.
Wasakasinka nàfi dùnìyà àkíyèrán yóò gbà wọ́wọ́ manzila nujubil kira.
Ṣe é gbọ́?
Abájọ́ àdìkìyà máa àwọn tẹ̀ ń wò ń wò yẹ̀yẹ́ wọn, àwọn wà ga.
Ọlọ́run ìjọ àlùkìyàmọ́ yàyà.
Tẹ́ ẹ bá fẹ́ ga láyé, tẹ́ tún ga lọ́wọ́, àfi kẹ́ ẹ ṣe dáadáa fáwọn tí ń bẹ ń sàlẹ̀sàlẹ̀ yín.
Obìnrin lẹ́lòmíì fi ń rọrí.
Èé ṣe. Pílò nǹkan.
Wọ́n ń gbádùn ayé wọn.
Ọ̀rá pílò.
Pílò. Àwọn obìnrin tí wọ́n ní àyà, àwọn ni wọ́n fi rọrí tí wọ́n ń gbádùn gidi. Àfa ìwà Islam, tẹ́ ẹ bá dé kílọ̀bù míì, tẹ́ ẹ bá rọra, tẹ́ ẹ dé face cap, tẹ́ ẹ wọ tracksuit, tẹ́ ẹ lọ wòran, ẹ máa wò wọ́n báyìí pé la ilaha illallah, àwọn èèyàn ní. Àfa ìwà Islam.
Òmí ò dàbí ìnàkí.
Àfa wọ́n ń ṣe 25 mbẹ́.
Kìí ṣe léere.
Ibi ìyá tí ń jẹ̀yàn.
Kìí ṣe léere tẹ́lẹ̀.
Ìyá ń jẹ ayé.
Àwọn máa jẹ pàmò tọ́ka.
Sẹ́yìn mọ̀kànmọ́kàn tó máa ń pè ní pàmò aláta?
Ẹ máa gbọ́.
Àfa ìwà Islam ò tún rí pàmò aláta. Àfa ìwà Islam, ọlọ́lọ́mọ yìí wọ́n ń rà. Ẹ wo màmá ni bẹ́ẹ̀ bá ti ń wo pàmò, ẹ sì máa wo ata.
Àwọ̀ màlúù náà.
Àwọn màlúù náà ni.
Ọlọ́run o.
Ẹ má wọrí, níjọ́ kan tó bá di Sunday, tẹ́yìn ọba ní wáàsí, tẹ́mi náà ọba ní wáàsí, ní wàá gbé yín jáde. Kẹ́ wá lọ wò pọ̀n akọ́dà ara á jẹ.
Wá sí tọ́ bá tẹ̀lé ó gbóná o, torí tí n bá rí ń sọ o.
Àlàárà á jẹ.
Tọ̀, tọ̀.
Sẹ́yìn tẹ́ bá fẹ́ ká lọ, tẹ́ fi ríran wò, alẹ́ là á lọ, wàláì mọ́mọ́ bẹ̀. Alẹ́ là á lọ ní nǹkan bí à ń kí sáà.
A jẹ́ pé wọ́n ń run owó ń bẹ̀ wọ́n.
Àní à ń kí sáà ìtàn ní sọ fún mi pé ó yá, ẹ pàdé mi báyìí, á wà lọ bẹ̀, àwa náà wọlé wọn ní mọ̀pá wa ni.
Tẹ́ A jẹ́ pé bí wọ́n ti ń lálàsí owó ni.
Sẹ́yìn ní sẹ́ẹ̀tì?
Sẹ́ẹ̀tì o.
Sẹ́ẹ̀tì tẹ́yìn máa wò yẹn.
Ṣé bí polo báyìí? Ìrì kan.
Bá ti wọ̀ ọ́nù bẹ́ẹ̀ bá ní fi skáàfù yín fún yín, wọn ò lè mọ̀ pa wà ní láyé.
Mo lè fárí gan.
Ṣé wàá rí iná? Ṣé ẹ rí iná tí wọ́n tàn bẹ́ẹ̀? Kìí ṣe iná tẹ̀ lè dá yẹn mọ̀ pé asádọ́sì ló dúró yìí, wàláhì kìí ṣe iná tẹ̀.
Ibi yẹn mọ́lẹ̀ ni.
Ìmọ̀lẹ̀.
Ọ̀dọ̀ bẹ́ẹ̀ bá wà lọ náà kọ́ ló fi ṣe sọ adarí wálé.
Kò sí aburú kankan bẹ́ẹ̀. Ṣé ẹ rí àárọ̀ àjókòó báyìí ní màá sọ fún yín pé ẹ wò, ẹ wò kankan, ẹ wò wọ́n, ẹ̀yin náà máa wá wòran pé la ilaha illallah.
Àṣàyè kù síbì kan.
Afẹ́ wa Islam, nǹkan ṣe.
Àwọn tẹ̀ wá wí wọ́n ńlá láti owó fún. Aláàgbọ́ ní stéètì kan, wọ́n ní kọ́dà wọ́n ń jó hó, wọ́n máa lẹ béèlì mọ́ wọn.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí àyà àwọn bó ti tó ń bẹ̀, wọ́n lẹ béèlì mọ́.
Ìgboro ti dàrú.
Ìgboro ti tán.
Ìgboro ti dàrú.
Gbogbo orin tí wọ́n kọ́ ohun ti ṣẹlẹ̀ láyé, ìgboro ti dàrú o, ọ ṣẹ̀ṣẹ̀ ń dàrú báyìí. Ẹ máa sáré kàbàkàbà sábà yìí.
Ọlọ́run bá tó lókù báyìí.
Ẹ máa ní pírọ́blẹ̀mù bẹ́ẹ̀ Nàìjíríà báyìí.
Gbogbo àwọn orin tí ò yẹ kó jáde.
Ṣé ẹ gbọ́ báyìí? Wàhálà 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 ti wà lẹ́fíwíà Nàìjíríà báyìí. Ẹ wo àwọn àgbákò orin.
Ẹ sì jọ jáde.
Ẹ sì jọ jáde.
Sọ́tán ní.
Gbogbo orin tó jáde yìí ni wàhálà wá dé báyìí.
عجبت لباني همه رفع قصره.
Ajẹ́túmọ̀ bí.
وألهاه أن القبر آخر مثواه.
Lọ́ba tán nísìnyí wọ́n wé lásọ yìí.
ولو أنه يدري.
Ajẹ́túmọ̀ bí.
Kí ló dé táwọn olórí wa tí wọn láwọn kan tí wọ́n mọ̀ sí sunkún, àmọ́ tí ń gbọ́ náà sunkún?
جميل أن يتوفاه.
Wọ́n padà síwájú Ọlọ́run.
Ajẹ́túmọ̀ bí.
ولكنما الدنيا تخادع نفسه.
Àwọn ọ̀gbọ́n tó ń
Ó ajẹ́túmọ̀ bí.
بزخرفها والخلد قد يتمناه.
Àní bí wọ́n bá ń ṣe bá tè tán ṣe kankan, àáfàá tí ó sọ̀rọ̀ Ọlọ́run fún wọn tí wọ́n sunkún wọn ní pè. Àbíjọ́ ọmọ pé bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Sínétọ̀ wa bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa, gọ́fìnà bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa. Àwọn kan tó wá bẹ̀rẹ̀ dídí gbàngbàgbà pẹ́rẹ́dì gbàgbà.
Wọ́n ní àfa yẹn, àfa yẹn wà òkè."
Wọ́n ní, "Ó, Ó àfa yẹn ó wà social.
Àfa yẹn wà òkè.
Àfa social.
Wọ́n wá jó.
Ẹ máa jó.
Òun yẹn sọ̀rọ̀ fún yín kọ́ ẹ kálukú ó bú ẹkún kọ́ mọ́nà Kẹ́ mọ́nà tí náwó kó náà mọ́nà tí gbà.
Kẹ́ ẹ sunkún. Kó ìgbésẹ̀ lè lọ́kọ́ kalẹ̀ yìí. Bó ti wọ̀ ọkọ tó ń bọ̀ wá dàgbò.
Ọ wọ sàárè ìjọ kan.
Bó ti wọ̀ ọkọ tó ń bọ̀ wá di pé ìgbà ò ní lorú ẹ̀ mọ́.
Èyí kó tó wá bí ọ pé ọ dáa fún ọba yìí bó lọmọ tálíkì àmọ̀ rí ó rí.
Bó lọmọ tẹ́yìn rè ó rí.
Ẹ bá pè ìjọ kan ò ní pè ìjọ kejì.
Ẹ bá pè ní àfa wọn ò ní pè ìjọ kejì mọ́.
وأقواه عن أهدافه حب كثرة.
Àwọn tó sì yẹ yín nù. Tẹ́ fi máa wẹ̀yìn.
Ajẹ́tùmọ̀ bí.
وصار كفاني باع دنيا بأخراه.
Afẹ́wà Islam wàláyé ibi ilẹ̀ mọ́dé yìí ẹlòmíì èrò jẹ tí ó fọmọ rẹ̀ jẹ.
Yóò pọ̀ nísìnyí. Ẹ̀rí gbòòrò ṣe dá ní.
Ẹlòmíì èrò jẹ tí òun gẹ jẹ mẹlẹ yọ fáwọn ọmọ jẹ wọn ká sí sí ó báyìí. Ẹ ti bẹnu ayé ẹlẹ́yìn ṣèjọba ara sì ní wa ebi ń pa wá. Àṣẹ bàbá lẹ́yìn inú Ọlọ́run nù ni àbọ̀ yín ò le.
Àmọ́ àwí bẹ́ẹ̀.
A máa ní wí bẹ́ẹ̀.
Àtó bẹ́ẹ̀ àwí bẹ́ẹ̀.
Àsọ bẹ́ẹ̀ o.
ولو أنه يدري يحدد قبره.
Àmọ́ ẹ dákun, ẹ rò owó. Ẹ rò owó. Ẹ rò owó, ẹ dákun.
Ọkọ̀ Ọlọ́run la ó ní atamuruna nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qiluna. Ó ní, eri yíyí ni.
Bó o lè ké fúnra rẹ̀ bí wọ́n ké fún ọ.
Afala ta'qiluna ẹ dààmú ni. Ẹ wọ Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ ké fúnra yín bí wọ́n ké fún yín.
Ẹgbẹ́ Kùránì oní English ẹ
Ẹ wo ẹ kà fúnra yín.
lọ wo ẹ ké.
Wọ́n ní ọ̀rọ̀ ọjọ́ wọn sọ tí ò ṣeé ṣe nìyẹn kò possible.
Ọ̀dà bọ́ possible bí ọ̀ possible.
Ọlọ́mọdé ajíyà ni òyà possible lọ́dọ̀ Ọlọ́run o.
Izu anfusakum. Ẹ ṣe wáàsí fún ara yín bí taqwallahi. Ẹ̀yin olórí wa, ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin apàṣẹ wa, ẹ̀yin aṣòfin wa, ẹ ṣe wáàsí fún ara yín.
Bẹ́ẹ̀ tí ń ṣe mítìnì títí yín tẹ̀ mọ́ tẹ̀ ń kó mi hùn. Ẹ bó ni tálíkà ó ti kó mi.
Ẹ wá ṣe wáàsí fún ara yín pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Bó ni tálíkà ni ó ti kó tiẹ̀ Ẹsẹ̀ tó tiwa náà.
Bó la ṣe rí tiwa jẹ. Aina alladhina madaw min Kayasira. Àwọn Kaisara dà.
Ti lọ.
Aina aljababirat. Àwọn dà.
Ti lọ.
Wa aina alfarainat. Afa nǹkan bẹ́ẹ̀ o. Wa aina mulukuhum.
Fèrè àkókò àtẹ̀kejì.
Ọlá wọn dà. Àṣẹ wọn dà. Wọ́n sì lo ayé ẹ̀yin olóò gangan.
Kọ́dà bí wọ́n gbé wọn sí tí wọ́n tún lọ yẹ̀ wọ́n wò sí wọ́n gbó tán bẹ̀ náà.
Wọ́n tún gbó tán bẹ̀. Wọ́n tún Fìràwọ́n náà tún gbó tán bí wọ́n ti lọ wò.
Ibi tí wọ́n tún bá wọn èsì náà. Ó tún gbó tán bẹ̀ náà.
Kọ́dí gáàbò wọ́ṣẹ́dù turaba. Wọ́n dẹ́n tó ti lọ. Wọ́n fi yẹ̀pẹ̀ ni wọ́n wá fi rọrí. Kọ̀tán.
Ó da yẹ̀pẹ̀ bóra.
Wa'lamu annakum yu'akifunakum amama Allah. Ẹ lọ́ mọ̀, a kò yín dúró wájú Ọlọ́run jọ kìyàmà. Wa yuhasabunakum wahdan ba'da wahd. Ẹ mọ̀ wá sírò gbogbo ẹ̀ lẹ́yọ̀kan èjèèjì ẹ̀yọ̀kan èjèèjì.
Tẹ́lẹ̀mí ọmọ sàbámọ̀ pé bóun bá mọ̀ ní kó wọn mọ̀ gbà á jọ náà.
Afa ìwà Islam, ẹja béèrè béèrè.
Ó tó bẹ́ẹ̀.
Ó dijọ́ kìyàmà ẹlòmíì pé bóun bá mọ̀ ní kóun má gba ipò yìí.
Kó mọ̀ gbà kó wọn mọ̀ jòkó jẹ́.
Kóun jókòó òun jẹ́ àṣẹ bí ó ti rí nì.
Ọ̀kan ti ṣáájú tó ní kọ̀bílì tó làáfíà kí n mọ bẹ́ẹ̀ lálàáfíà mi ó dájú kí n gbà pọ̀ ayé lọ. Wọ́n lam akbal bala. Wọ́n ní wá jẹ ipò ayé náà ní kí n mọ bẹ́ẹ̀ lálàáfíà.
Àfẹ́ ìwà Islam, olórí sọ̀rọ̀ ó ṣe èèyàn bíi 100 wọ́n sì fẹ́ rí wọ nìkan.
Ẹ jẹ́ n sọ fún yín kò sẹ́ni tí.
Wọ nìkan wọ́n fẹ́ rí èèyàn bíi 100 ǹjẹ́ wàhálà òde.
Ẹni Ọlọ́run bá yìn ni kò sẹ́ni tí rí ṣe.
Kò sẹ́ni tí rí ṣe ẹni Ọlọ́run bá kún ni.
Àwọn alájà àgbẹ̀gbọ́n tí bàbá ní ó ti dàrú mẹ́yìn náà lọ́sẹ̀ ni pé èrè ojútùú rẹ̀.
Wọn ò rí ṣe
Bàbá ní tẹ́ ẹ bá rójútùú rẹ̀ wí ká gbọ́.
Àwọn ò rójútùú ẹ̀ mọ́.
Ọlọ́run kó kún wa ní. Lẹ́yìn tí ọba pè wá sórí láyìn wa, òun náà ni ẹ pè.
Ẹ sì kú òǹbí rédíò yín.
Ẹ sì sún mẹ́yìn kó ń bi rédíò.
Dẹ́tí gbọ́ tí wọ́n bá sì béèrè dáadáa.
Ẹ dákun, gbogbo ẹni tó bá fẹ́ pè wá, ẹ kó ń bi rédíò.
Ọmọ kẹ́kọ̀ọ́ gba rẹ̀ sí kọ́ gba nǹkan nísìnyí, ó pé lásìkò yìí.
Ó pé lásìkò yìí o, dákun o.
Kò dáa kó yẹn tó fẹ́ẹ̀lì o.
09136556864 láyìn wa nìyẹn o, 09136 òun náà ni.
WhatsApp lélẹ̀.
Ok, WhatsApp lélẹ́yìí. Ok, call line 09136556952. Ẹ dákun, ẹ má bínú, 09136556952. Ẹ tó wá fẹ́ pè wá. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè? Tajudeen, kì í ṣe Tajudeen, Tajudeen.
Láti wo?
Àmì ẹ́? Láti Ọ̀sìn Ọ̀kẹ̀tẹ̀. Ọ̀ya, nàmbà kílẹ̀ mú? Ẹ dákun.
Tọ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì lọ báyìí pé kí ni ìjọba Nàìjíríà lè ṣe fún ará ìlú tó lè mú dẹ̀kùn bá wa?
Ẹ̀kọ́ ni pé wọ́n wí bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà wí ká gbọ́. Kí lẹ́fì ṣe? Ọ̀dà.
Tọ́.
Tọ́, ibi tóun rò lọ́nu.
Ibi tí wọ́n rò lọ́nu, àmọ́ pé o tiẹ̀ wá rí o tún rí gbèsè bí kan náà.
Wọ́n náà rò bí kan náà.
Wọ́n náà rò bí kan náà, torí pé nínú tí ń dààmú Nàìjíríà, ọ̀kan nìyí tí wọ́n náà wí ni. Tọ́, ọ̀dà, máa bọ̀ wá gba spaghetti, kó sì wá gba Milo, kó sì wá gba mílíkì.
Ah, ó ti tó ń jẹ kóònù.
Àmín, àmín, àmín. Ẹ̀yin tẹ́ bá gbé wá.
Àyè wà nílẹ̀.
09136556952. Ẹ àwọn èèyàn ń tẹ̀, wọ́n ń tẹ̀ ní báyìí, wọ́n ń jára wọn. Wa aleyka salamu wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Abudu
Rasheed. Ok.
Abdulrasheed láti Ògidì. Ah, kí ló dé? Ta ni ń pariwo? Ẹ kó omi tí wọ́n ti ń pariwo yẹn. Ah, a padà kọ́ ti eléyìí o.
Hello.
Hello. Ọ̀ya, nàbà kí ló mú?
Ah. Dárúkọ nǹkan tó lè jẹ́ kí ọmọnìyàn ṣẹ́kù nígbà tí ò bá sí mọ́ láyé.
Nǹkan tó lè jẹ́ ọmọ ènìyàn ṣẹ́kù, àkọ́kọ́ ọmọ.
Yes.
Àti nǹkan tí ẹ̀sùn bá ṣe nìkan dáadáa, ìwà dáadáa tí ìdáwà fún.
Máa bọ̀ ní Diamond 8.7, wàá gba sẹ̀mó látọ̀dọ̀ Alájì tá a yí jí wa.
Ó dà pé dáadáa tó wí òun dáa ju tàkọ́kọ́ òun lọ.
Wàá gba sẹ̀mó 5 kg.
Tọ́dọ̀ mi ẹlòmíín náà bímọ tí ó bá ṣe dáadáa yọ gbàgbé ẹ̀ ni.
Wa aleyka salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Abdulfatai láti Awókò.
Nọ́mbà 3 ló kù.
Three ló kù nílẹ̀.
Ok.
Ok, ọ̀ya.
Náà, ìbéèrè lẹ́ẹ̀kẹta lọ báyìí pé kí ni àtibọ̀tán àwọn ìjọba jẹpájẹpá tí wọ́n lọ bí àwọn Fìràhónà? Kí ni Báwọn rú wọn bẹ́ẹ̀, kí ló gbẹ̀yìn wọn?
Àbáwọn rú wọn.
Ká fi wòye sí àwọn tí wọ́n wà ńbẹ̀ lẹ́nu.
Wọ́n ti lọ.
Ẹ ah ah ah, lọ́hùn ṣàánú wa o. Àfa àwọn ẹ̀bà sílá mo rò pé fìrì àwọn nàtọ́ gbọ́ dẹ́rù bá nínú ẹ̀.
Gbogbo ọkàn rẹ̀ yóò rò bí ọyọ sí òun.
Wa aleyka salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè? Ó ń bọ́lẹ̀ tí ń pè? Kí ló kọ́ yín? Abdul Gafar láti Láṣojú.
Ìbéèrè lọ báyìí pé ìjọba àwọn Fìràhónà àtàwọn tó jọrú wọn, kí ló gbẹ̀yìn wọn? Kí làwọn náà ṣe tó fi sún wọn débi tí wọ́n gbẹ̀yìn wọn? Ká compare sáwọn tó wà ńbẹ̀ lẹ́nu.
Wọ́n ti lọ ńlá sojú.
Àfa aláṣojú. Tọ́ ẹlòmíì ti wọlé.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè? Ọgbọ́n kan, Abdulsamad, Abdulsamad, kì í ṣe Abdulsamad, Abdulsamad. Láti bo?
Láti Alóore, ah, àdúgbò àfáwà. Ọ̀yà nọ́mbà 3, ẹ ké fún.
Kí ni àtibọ̀tán àwọn ìjọba jẹpájẹpá bí àwọn Fìràhónà àti irú wọn?
Ẹ̀hẹ́n.
Gbogbo tó bá lè wù kán kó jọ láyé, àwọn náà padà wá dàbí àwọn tí wọ́n ti fi ara ní tẹ́lẹ̀ ni.
Ọ̀dà o tiẹ̀ try àṣà apádùgbò àfa mi ni wọ́n wá sí àgbáyé máa bọ̀ ní Diamond 88.7, wá gba sẹ̀mó tẹ́ 5 kg.
Ọ̀parí.
Ìkẹ́ dọ́là tó gbé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ dọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ́ bá dúra yìí mi ò òní wá sí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé ó.
Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa yá fi wọn fún Gbogbo lè yà kí wọ́n mọ̀jọ́ da horo yóò dá báwọn ọmọ wọn ju tiwọn lọ.
Àtọ́là tó pé.
Ọlọ́run ìta fẹ́ la tọrọ ní mọ́tà bá wa ṣe bẹ́ẹ̀. Salatu rabbi wa salamuhu. Bàbá wa làdí àgbà. Salatu rabbi wa salamuhu ala abina Alájí àgbà.
Olúwa sọ̀látù
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa làdí àgbà. Ọlọ́run bá wa gẹ́ bàbá wa làdí àgbà. Ọlọ́run bá wa ètò àmójúkò bá wa ṣe fún wọn. Gbogbo ilé wọn má jẹ́ ọ̀dà horo.
Alájí àgbà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.